Lẹ́nu Asadul Waizi.
Tí a bá máa tí a fi dúpẹ́ lérí èyí tí Ọlọ́run ṣe yìí.
Lérí èyí tí Ọlọ́run ṣe yìí.
Sheikh Dr. Olóko Babalágége Habibullah.
Àwọn àlùfáà wa olóko Babalágége.
Bun Habibillah.
Tí àwọn náà tún jọ Babalágége.
Bun Adam Abdullah. Gbogbo nkálukú ni gbogbo wa ni àwọn tó bí wa wọ́n pa orúkọ ara wọn rẹ́ sára Sheikh Adam.
Gbogbo apáta làwọn tó bí wa kọ orúkọ wọn rẹ́ sára.
Ẹni tí bàbá rẹ̀ ó bá pa orúkọ rẹ̀ rẹ́ fún ọmọ rẹ̀ lára Sheikh Adam, ọmọ wọn ní yanjú. Àbí kí bàbá yẹn sọ pé mo yọ̀ǹda ọkọ mi máa jó ọkọ Sheikh Adam. Òun ló fa ìdí ọmọ bàbá Lágége.
Òun ló fa ìdí ọmọ bàbá Lágége.
Àwọn tó bí wa ló parẹ́, because àwọn tó bí wa challenge wa wípé èyí ṣe tí òfin jẹ́ ọmọ bàbá Lágége. Wọ́n ti wọ́n yọ̀ǹda.
Wọ́n yọ̀ǹda.
Torí pé kí ni ká lè bá rí èrè jẹ lára bàbá Lágége.
Nítorí ká lè rí èrè jẹ lára bàbá Lágége.
So mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ní á jèrè náà.
Àwọn àlùfáà wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ká jèrè náà.
Nígbà tí a ṣe birthday táwọn àwọn ọmọ mi ṣe fún mi ńlọrin.
Nígbà tí àwọn atájọ́ wọn àlùfáà tá a ṣe birthday ńlọrin.
Ó dìjẹ́ ẹjọ́ lónìí.
Ó dìjẹ́ ẹjọ́ lónìí.
Wọ́n pe àwọn èèyàn.
Wọ́n á pe àwọn èèyàn.
Wọ́n sì pe Saiful Qadiriyya.
A pe àwọn àlùfáà Saiful Qadiriyya, bàbá Ọ̀tẹ́.
Àlùfáà wa Ọ̀tẹ́. Ẹjọ́ náà ó.
Ìjọ yẹn dẹ̀ lágbá wọ́n dẹ̀ gbọ́.
Ìdùnnú ọjọ́ òun ò tí kú lára mi.
Ìdùnnú ọjọ́ náà kò kú lára àlùfáà.
Bàbá wa ń lè márùn-ún àwọn ni wọ́n jòkó ní jòkó Babalágége.
Bàbá wa àgbà ó lè márùn-ún lẹ́jọ̀kọ́ Babalágége ń bẹ̀.
Ìgbà tí mo tún wá ń gbọ́ ní nǹkan bí ìjẹta.
Nígbà táwọn àlùfáà wa tún gbọ́ bí nǹkan bí ìjẹta.
Tí wọ́n bá sì ń ṣe nǹkan wọn ìfẹ́ kí n mọ̀, àmọ́ bí wọ́n bá ti ń ṣe mítìnì.
Ní wọ́n bá ti tẹ̀lé àwọn bá ti tẹnu bá wa lẹ́nu.
Èyí máa ọ̀kan díẹ̀ díẹ̀ ọmọ ta sí létí.
Díẹ̀ díẹ̀ ọmọ ṣẹṣẹ ọjà àlùfáà wa.
Bẹ́lẹ̀ yìí náà ti wá rí yìí.
Bẹ́lẹ̀ yìí náà ti rí yìí.
Ọjà sọ wípé birthday ṣe lè kórí.
Birthday àṣẹlẹ̀ kórí.
Àmọ́ tí láti ẹ̀ ní Badagry ni a ti ṣe yìí. But ìjókòó yìí.
Ìjókòó yìí.
Ó wá jẹ́ ìdùnnú fún mi púpọ̀.
Ó jẹ́ ìdùnnú púpọ̀ fún àwọn àlùfáà wa.
Mi sì máa bí mo ṣe lè dùnnú náà.
Àwọn àlùfáà wa ìdáná bá ti lè dùnnú náà.
Kọjá kí n máa dúpẹ́ fún ẹ̀yin àlùfáà.
Kọjá kí n máa dúpẹ́ fún àwọn àlùfáà.
Àlùfáà wa Yasalunak.
Àwọn àlùfáà wa gbà Yasalunak.
Ọjọ́ tí ibi tí Yasalunak dáadé.
Níbi tí àwọn àlùfáà wa Yasalunak dáadé.
Tó sì nífẹ̀ẹ́ bàbá Mudiru dé.
Tẹ́tẹ̀ nífẹ̀ẹ́ bàbá Mudiru dé.
Ní 2018.
Ní 2018.
Ní ọdún náà.
Lọ́dún náà.
Tí àwọn nǹkan kan lọ mọ́ra wọn.
Tí àwọn nǹkan kan lọ mọ́ra wọn, tí àwọn fúnfún kan bẹ́ẹ̀ tán gbà náà.
So ní Yasalunaka wá dìde láti kó.
Ní àwọn àlùfáà wa Yasalunaka náà dìde láti kó.
Wọ́n wá kí mi ńlọrin.
Wọ́n dẹ̀ wá kí àwọn àlùfáà wa.
Wọ́n á fi ahọ́n Mudiru sàdúà.
Wọ́n dẹ̀ fara Mudiru sàdúà.
Yà ẹni wọ́n lè dúró báyìí pẹ̀lú Mudiru.
Ìpẹ́ ni wọ́n lè dúró báyìí pẹ̀lú Mudiru.
Ẹjọ́ wà ní àbí? Tọ̀.
Yàrá bẹ́ẹ̀ làwọn afáyé sí wa ń jọ náà.
Bẹ́ẹ̀ ni. Tọ̀. Wípé níjọ́ wọn lákọ̀ọ́kọ́ mọ̀ra báyìí.
Níjọ́ yẹn ní àkọ́kọ́ pàdé pẹ̀lú àlùfáà.
Orin làwa kan máa rí tẹ́lẹ̀.
Orin nìkan làwọn máa rí tẹ́lẹ̀.
Ọjọ́ òun mo ti wá sáyìn Yasalunaka wípé ah ṣé pé mo tún rẹ́nìkan tó tún nífẹ̀ẹ́ Àmùdírù tó báyìí.
Lọ́jọ́ yẹn ni bàbá Mọ̀lánà tí wá sáyìn bàbá Yasalunaka kalẹ̀ pé àwọn ilé tó nífẹ̀ẹ́.
Látọdún ni.
Látọdún ni.
Ni mo fi wá kọ́dà ń bí wáàsí kan, mo lọ wáàsí kan, mo wá fira mi wé àwọn méjì kan, Mu'asu bùnà Amr àti Ma'usu bùnà Afra. Àwọn méjèèjì ni wọ́n pa Abujali. Òṣogbo mo ti sọ. Àwọn méjì wọ́n pa Abujali tí wọ́n ti lérí wípé Abujali bú ànábì, gbogbo ọjọ́ táwọn bá pàdé rẹ̀ ẹ̀mí rẹ̀ ọwọ́ wọn ló ti bọ́. Ó sì bọ́ ọmọ wọn lọ́wọ́ lóòótọ́. Mo wá sọ lóṣogbo, mo wá ní èmi ni wọ́n ń jẹ́ Mu'az, Yasalunaka ń jẹ́ Ma'us fún bàbá Mudiru. Ayé ẹ̀kọ́ wọn sọ fún bàbá Mudiru. So mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ìfẹ́ àwọn àfa wa ń pè wá.
Àgbà wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìfẹ́ àwọn alágége ń pè wá.
Torí pa ànífẹ́ wọn ń torí pé ayé la fẹ́.
Bàbá àlùfáà ò nífẹ̀ẹ́
Ànífẹ́ wọn ní ti torí oore tí wọ́n ṣe fáyé.
Wọn ò nífẹ̀ẹ́ wọn torí ọbẹ̀.
Tó sì dọ́dọ̀ tiwa náà.
Wọn ò nífẹ̀ẹ́ bàbá Lágége torí ọbẹ̀.
Ó di
Nítorí oore tá ṣe fún wa tá ṣe fáyé lọ́fi nífẹ̀ẹ́ wọn.
Ọ̀dọ̀bẹ̀ lójijì ni.
Ó padà lọ́bẹ̀ gbẹ̀yìn ni.
Ṣẹ́ẹ̀sì rí Sheikh Mukhtar, àwọn tí wọ́n ń bínú yẹn.
Bàbá wa Àlùkùdà.
Ikú ni wọ́n rò páàrí he.
Ikú náà rò páàrí he.
Àbí aburú kan wọ́n bá ká burú tí wọ́n rò parí ehun lèyàn bá hi ni inú wọn dùn. Gbọ̀ngbà wọn rí wípé Ọlọ́run yí i padà, ó sọ di ara ìṣẹ́ náà ẹ̀sẹ̀ máa ń pè àwọn tí lè máa jọ ọ̀bá lẹ́gẹ̀ẹ́ ńjọ́ tí ń kọ àgbákò tá à ń tó àgbákò lọ báyìí, wọ́n náà lọ sọ pé wọ́n ń sọ ọmọ bàbá lágége àwa darí dé ẹ̀ àgbàkọ́. So Ọlọ́run tó wá ní wọ́n máa pé ẹsẹ̀ àlùnáka náà.
Ọlọ́run tó ní kó pé àwọn àlùfáà ẹsẹ̀ àlùlẹ̀.
Kò tí ì dé, tó ń bọ̀ sí ni.
Èdè ó dẹ̀ tún bọ̀ sí.
Torí pé bàbá Mudiru ní àbá abiyamọ ni wọ́n.
Torí bàbá Mudir. Bí bàbá dòkítọ́rù ti wí, abiyamọ ni wọ́n.
Bàbá yẹn kì í sì gbàgbé nǹkan.
Bàbá yẹn wọn kì í gbàgbé nǹkan.
Bàbá sí Ọlọ́run sì fún bàbá ní nǹkan kan tó yẹ pé wìláyà àwọn Ọlọ́run nìkan lọ́mọ bó ti wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ sí Ádámù ni.
Ìlà bàbá ó tóbi púpọ̀.
Bí bàbá Mudiru ọba rí yàn rí, Dr. Akinwumi náà máa sọ pé ká má rí yàn rí rárá, níjọ́ tó ń tọ̀ wọn bá tó fojú kàn wọ́n, bí wọ́n bá ti gbà ṣe sóńtọ̀ wọn lẹ́ẹ̀fì mà wípé ẹni yìí nífẹ̀ẹ́ wọn lẹ́yìn. Tó bá gbẹ́ni tó bá nífẹ̀ẹ́ bàbá máa mọ̀.
Bàbá máa rí di báyìí.
Wọ́n bá ti tọ ẹ̀sọ́ àbí wọ́n bá ti welcome wọ́n á rí rí, àmọ́ tán bá welcome ẹ̀ Ibi tán bá ti ṣe marahaba rẹ̀,
Wọn ò rí rí. Ibi tó bá ti kíká bọ̀ ni.
Ìbẹ̀lẹ̀ ti máa.
Bó ṣe nífẹ̀ẹ́ wọn tó, ìwé wọn bá ṣe welcome ẹ̀ sí.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Gbogbo ẹni wọ́n bá dọ̀dọ̀ bàbá,
Gbogbo ẹni wá lọ́dọ̀ bàbá àgbà lágége.
tí bàbá báyìí sọ pé súnmọ́ yà yín,
Tí bàbá wa fi ní súnmọ́ bí.
Wọ́n má ti náwó sí ọ àwọn súnmọ́ bí.
Kọ́mẹ́tì náà sọ́nà ní súnmọ́ bí.
Ó ti sórí rẹ̀.
Wọn ò ti paasi
Ká tó wá wípé bàbá tó wá nà owó àlùbáríkà wípé gbà á.
báyìí Pẹ̀lú àmẹ́kà gbígbà á láti inú wọn wí.
Ọlọ́run Ọlọ́run lọ́wọ́ àmọ́ iye ìgbà tí mo ti gbà á.
Ọlọ́wọ́ á mẹ́yẹ ìgbà tí mo dáná sáàlùwá yìí sílẹ̀ ti gbà á.
Ah, mo dúpẹ́ Ọlọ́run. Bí ṣe bí àfa sáàsì lè bá ń sọ wípé Sheikh Adama pè mí sáàsù lè wọn kàn kéwú.
Bí mo dáná ṣe kò sáàsì ní bá ṣe máa rí pé ṣé kàádà máa pè wọ́n ní sáàsì lóníkò
Àbá sì wá ń jọ̀ wọn láyé mi ti dáa.
Bàbá mo dáná ṣe kò sáàsì wá ní jọ́nà láyé àwọn ti dá.
Bàbá Mudiru náà ti pè mí náà bẹ́ẹ̀.
Bàbá Mudiru tòní wọ́n ti pè mọ̀ lára sáàlùwá yìí Òun náà ní mo lára tó ń sọ yìí.
Òun náà bá kéwú mi tó ń sọ yìí. Ọlọ́run kó jẹ́ àrí bàbá pẹ́.
Olùwàjẹ́ àgbà bá pẹ́.
Àlùfáà wa Dr. Akínwùmí.
Àlùfáà wa Dr.
Akínwùmí.
Akínwùmí.
Ẹ dáa púpọ̀.
Ẹ dáa púpọ̀.
Lánìyàn.
Lánìyàn.
Lọ́jọ́ yẹn àti ẹ̀sà lúnákà ló jẹ́ kẹ́ ẹ papọ̀.
Ló jẹ́ kẹ́ báyìí.
Ìfẹ́ bàbá pa yín pọ̀.
Ìfẹ́ bàbá pa yín pọ̀.
Àníyàn dáadáa tó pa yín pọ̀.
Àníyàn dáadáa ó dẹ̀ tó pa yín pọ̀.
Àníyàn yẹn sì dáa gan.
Àníyàn bàbá yẹn sì dáa gan o.
Ẹ náà lẹ sọ lẹ́ẹ̀kan pé kò sí ẹni tí kò bá jẹ́ ẹni tí ó fún ọ ní mílíọ̀nù lọ́wọ́ ní ń wá àìmọye àwọn tí ó pé ọ̀dọ̀ ẹ̀sà lúnákà mo ti gba nọ́mbà yín, ọ̀dọ̀ ẹ̀sà lúnákà mo ti gba nọ́mbà yín.
Bá jẹ́ ẹni tí ó fún ọ ní mílíọ̀nù.
Ẹlòmíì ọmọdé ni pé kílẹ̀ fẹ́ rí fún.
Ẹlòmíì ọmọ béèrè pé kílẹ̀ fẹ́ rí.
Yẹ́sà lúnákà fẹ́ da lẹ́yìn ju ojú lọ ẹnu nǹkan ẹni bá ti máa yẹ́sì bá gbé tó sì máa bá lò. Torí pé yẹ́sà lúnákà kì í fẹ́ kéèyàn máa lọ báyìí kó tún wá sẹ́kọ́ náà.
Wọn kì í fẹ́ kí ẹ máa ṣe.
Tọ́ba máa pọ̀ bá dúó.
Go straight.
Dúó. Tọ́ba máa pọ̀ ò ní dúó. Àmọ́ ó lọ báyìí ó tún wá.
Yá mọ́ bí ó ń lọ.
Ẹ̀hẹ́n, má kọ̀nfíìsì wa.
Mọ́ kọ̀nfíìsì wa, má ta kọ̀nfúṣẹ̀ lẹ́.
Bí ọba ti sin bẹ́ẹ̀ sì lájú ní márùn náà.
Bẹ́ẹ̀ ni bàbá wa fún lè márùn.
Má sẹ́kọ́ náà.
Má jẹ́ kí bàbá yá ẹ́.
Kí ló pé?
Má jẹ́ kí bàbá yá ẹ́.
Ajọ́ máa ní mo ya. Ọlọ́run jẹ́ àríwá pé bàbá wa atúlùṣe.
Bàbá wa gbà àtúnlùṣe.
Ọlọ́run ló mọ iye ìgbà tí ẹ̀yin fi jáná sí fún bàbá.
Olúwa ló méye gbà tẹ́fi jáná sí fún bàbá àgbà lágége.
Wọ́n sì tún jẹ́ alọ́dì sí náà.
Wọ́n dẹ̀ tún já lọ.
Ọba tó ní ó pé àwọn aṣáájú.
Ọba tó ní kó pé àwọn aṣáájú.
Ní ti ń pè ẹ̀yin náà.
Ètí ń pẹ́ yìí náà.
Bẹ́ẹ̀ kọ́lé mẹ́wàá.
Bẹ́ẹ̀ kọ́lé mẹ́wàá.
Lára bàbá lágége.
Lára bàbá lágége.
Wàláhì làásìmù eríire bàbá náà ni.
Egiri bàbá ni.
Ọlọ́run ní dá orí yín dúró.
Olúwo ní lórí yín dúró.
Àlùfáà wa Sheikh Abdul Mumin.
Àlùfáà wa Sheikh Abdul Mumin.
Ọlọ́run ọ̀dọ̀ ẹsẹ̀ alúlákà ni mo ti máa fa dáadáa.
Ọ̀dọ̀ àlùfáà wa ẹsẹ̀ alúlákà ni mọ̀lánà ti mà wá.
Àwọn náà sì dúró dáadáa pẹ̀lú wa.
Àwọn náà dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa.
Ọlọ́run kó dúpẹ́ fún yín.
Olúwa kó dúpẹ́ fún yín.
Wọn wá kí Sheikh ọ̀rẹ́ mi Sheikh Ahmed Mukhtar.
Àwọn bàbá wa gba Sheikh Ahmed Mukhtar.
Látara ìfẹ́ bàbá lágége.
Látara ìfẹ́ bàbá lágége.
Ọlọ́run.
Olúwa o.
Bí èèyàn bá jẹ́ ẹni tó ní làákàyè.
Bí èèyàn bá jẹ́ ẹni tó ní làákàyè.
Èèyàn ó tara ẹni rẹ̀ ṣẹ Ọlọ́run.
Yóò tara ẹni rẹ̀ ṣẹ Ọlọ́run.
Torí àwọn ọ̀tá.
Torí àwọn ọ̀tá.
Wọ́n fẹ́ kọ́ tara eléri rẹ̀ ṣẹ Ọlọ́run.
Wọ́n fẹ́ kó tara eléri rẹ̀ ṣẹ Ọlọ́run.
Níjọ́ tí mi àti àfa Sheikh Mukhtar mara wa.
Níjọ́ tí àwọn àti Mọ̀lánà mara wa.
Ní awwalu liqa.
Nígbà tó kọ́kọ́ pàdé ara wa.
Da àpọ́nlé ni wọ́n ṣe fún mi.
Àpọ́nlé náà ṣe fáwọn àlùfáà wa.
Mo á wò pé ṣé mo bó mo wá tó tápọ́nlé yìí wá.
Ṣé mo sì lẹ́tọ̀ọ́ sápọ́nlé yìí mo láti pàdé?
Nífẹ̀ẹ́ ti bàbá Lágége.
Àṣefẹ́ ti bàbá Lágége.
So ńgbà fún àtúnwà lọ́rùn wọn tún wá kí mi.
Nígbà tán wá lọ yín wọ́n tún wá sí ara àwọn àlùfáà wa.
Làwọn nǹkan bá pè mí.
Wọ́n dẹ̀ àwọn ọmọ àjọ náà.
Ẹnìkan bá pè mí. Wọ́n á ní à bàbá táyé ṣe Bá a ti fẹ́ràn yín tó, tẹ́ ẹ ti gbá tó, àwọn ẹni tó àlejò tẹ́ ẹ gbà lónìí.
Àlejò tẹ́ gbà.
Àwọn ọgbọ́dọ̀ máa gbúrò nǹkan báwọn ọmọdé àlejò wo ni wọ́n bá dákọ̀.
Bàbá wa àlèhúdà.
Èyí ṣe kí ló dé?
Kí ló ṣe é kẹ́?
Wọ́n tó ń sá sọ gbogbo àwọn àròyé. Ìgbà tí ó sọ̀rọ̀, mo padà rí wípé ara àwọn tí wọ́n ń lépa ìṣubú Sheikh Ahmad Mukhtar.
Ara àwọn tá ń lépa ìṣubú Sheikh Ahmed Mukhtar lẹni tó pè wá.
Ara àwọn tí wọ́n ń kí a gbé ṣubú.
Àwọn tá ń dúró bá gbé ṣubú.
Ìgbà tí ìpadà wá ṣèwádìí, mo wá bá wípé ntọ́fà tí ó fi sọ fún mi pé àwọn ọ̀fẹ́ kẹ́ wọn, àwọn ọ̀fẹ́ rí yín pọ̀, òun ni pé ọmọ pé ibi tèmi bá dúró sí, ó ti yé báwọn, kìnìún ni mí, ibi tèmi bá sì dúró sí, ó ti yé báwọn, bí nǹkan kan bá ta fèlèfèlè lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ahàn, ó ti wá rí i pé Jagmal lẹ́gbẹ̀ẹ́ mo ti rí i pé lásìgbà àwọn gan ara wọn bá ọba.
Àwọn balẹ̀.
Mọ̀ èmi á sọ fún Sheikh Ahmadu pé nǹkan báyìí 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 tí mo àwọn á ní ọ̀dà, mo ní torí èyí òun náà ni ó jẹ́ kí n tún wá dó lẹ́nu ọ̀nà dáadáa, torí wípé nǹkan mùdírù ni.
Nǹkan bàbá àgbàlá kéke ni.
Nǹkan mùdírù ni.
Nǹkan bàbá mùdírù ni.
Ẹni tó ní nǹkan rẹ̀.
Ẹni tó ní kẹ́ ẹ̀.
Ní baba Alágége.
Ní bàbá Alágége.
Wọ́n yìí ti ṣàdúrà fún.
Wọ́n dẹ̀ ti ṣàdúrà fún wa ló jẹ́ sọ́kẹ́ ẹ̀ lè jẹ́lẹ̀ máa lọ.
Pé ẹ lè já ilé yìí gbà.
Kò sẹ́ni ó lè jagbà má lọ má lọ ọmọ ẹgbẹ́ nígbà kan wá sí lẹ́sìn pààrẹ́ ọmọ Lágége.
Ọmọ baba Alágége ni.
Ọmọ bàbá Lágége.
Àwọn náà sì dúró dúró rẹ̀.
Àwọn náà dẹ̀ dúró ẹ̀.
Ọlọ́run wá pa wá pọ̀ láti gbà náà dáadáa.
Olúwa pa wá àtàwọn àlùfáà wa pọ̀ láti gbà náà.
Gbogbo àwọn tó wá jẹ́ àwọn ọmọ àbúrò.
Àwọn tó jẹ́ àbúrò.
Torí gbogbo wọn kọ́ra àtọmọkéwù àti gbogbo ẹ̀, Sheikh Ahmad Mukhtar ti sọ wọ́n nípa pé ọmọ ìyá kan náà ni wa.
Wọ́n ti sọ wọ́n dọ́mọ ya.
Tá à ń jẹ́ àbúrò ara ẹ̀gbọ́n àtàbúrò fúnra wa.
Tá à ń jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò fúnra wa.
Àti àfáwà kúnfàyẹ̀kún, àfáwà Àdìsẹ́kọ́lá, àlùkẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn.
Gbogbo wọn.
Ni wọ́n wá fẹ́ràn mi.
Wọ́n fẹ́ràn àlùfáà wa púpọ̀ buhaya.
Gbogbo wọn lọ́lọ́ ni wọ́n fẹ́ràn mi.
Wàláhì wọ́n fẹ́ràn àlùfáà wa.
Èmi náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn àlùfáà wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń gbowó fúnra wa ká tó mọ̀ pé ìfẹ́ ń bẹ láàrin wa.
Kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń gbowó fúnra wa ká tó mọ̀ pé ìfẹ́ ń bẹ láàrin wa.
Èyí tọ́lọ́run ṣe fún wa, mímọ̀ tọ́lọ́run dà wá pọ̀ yìí náà.
Mímọ̀ tó wá dà wá pọ̀ yìí náà.
Rírí tá yóò sì máa rí wípé nǹkan kan náà ni wọ́n.
Táyé dẹ̀ máa rí pé nǹkan kan náà ni wọ́n.
Ẹ̀rí pé lónìí nísìnyí wọ́n ti rí i pé bí ṣe ń lọ nísìnyí.
Ayé dẹ̀ ti rí bí ti ń lọ.
Ẹlòmíì ò ní gbádùn lálẹ́ yìí nísìnyí.
Ẹlòmíì ò ní gbádùn ká dókítà yìí.
lẹ́nu Lẹ́nu dọ́.
Àwọn ayé sàmúlẹ́kà ní.
Ìtọ́ bá sì mú dókítà kú òní Monday.
Òní Monday.
Ah, dókítà ẹ̀gbọ́n yẹn lọ bí kankan Monday.
Dókítà yìí lọ bí kankan jọ Monday.
Torí bàbá yẹn mẹ́wàá bàbá wọn yẹn pé wọ́n máa pè wọ́n.
Ẹ̀mẹ́wàá ni wọ́n pè wọ́n.
Wọ́n bá fi ara yè yọra pé ń bọ̀ wọn fẹ́ débi kan bẹ̀ wọ́n.
Tábìlì rí yọra.
Wọ́n bá sì délé, wọ́n bá ń pè ọ̀dọ̀ Asadul Wáyé sí náà mọ́ lọ.
Ọ̀dọ̀ wọn yìí la lọ.
Kọ́lọ̀ mọ́sá wọlé àdé Muhammad.
Wọ́n náà jọ́ ta ló bá wa dókítà nílọrin tán wá. Àsìkò ń gẹ́gbẹ́ bàbá tí pè wọ́n kí à sẹ́ẹ̀ ní wálé mọ́ni. Wọ́n sì ti ṣe program kan tó
Wọ́n yẹ ṣe program sẹ́yìn ní dé mọ́ni àyè ṣe program bàbá ní tó ọ̀ya ẹ̀ parí ẹ̀ máa bọ̀ wálé. Ọtí Ọlọ́run mọ́sá wọlé àdé Muhammad.
Olúwa wọlé àdé Muhammad.
Ọba ń dúpẹ́ fún Sheikh Ahmed Mukhtar.
Bàbá dúpẹ́ fún bàbá àgbà Sheikh Ahmed Mukhtar.
Ọlọ́run ní jẹ́ àyín bọ̀ o.
Olúwa ní jẹ́ àyín bọ̀.
Ọ̀rọ̀ yóò sì ní dàrú mọ́.
Ọ̀rọ̀ yóò sì ní dàrú mọ́.
Barkola Muhammadu Rasulullah.
Barkola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Wala sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn èèyàn wa, àwọn jama wa.
Gbogbo àwọn jama wa, àwọn ọmọ àlùfáà wa.
Ẹ̀hẹ́n, bá a ti ní wọn lọrin.
A ní wọn lọrin.
Ọlọ́run ní a tún ní wọn lẹ̀ yìí náà.
A tún ní wọn lẹ̀ yìí, kódà àwọn ẹ̀dẹ̀ tún fẹ́ tẹ̀lé wa láti lọrin.
Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí wọn làwọn ọ̀sọ́ fáwọn èèyàn pé àwọn kan sí díẹ̀ díẹ̀, pé díẹ̀ díẹ̀ káwọn kan sí báyìí. Gbogbo Ọlọ́run ó dúpẹ́ fún yín o.
Olúwa ó dúpẹ́ fún yín.
Alibarikola Ajiwa Mikael.
Alhaji wa Mikael.
Ọlọ́run kó tó dúpẹ́ fún wa.
Olúwa tó dúpẹ́ fún wa sí.
Ó dúpẹ́ fún ìyàwó wọn náà.
Ó dúpẹ́ fún ìyàwó wọn náà.
Ìyá tí ìyá yìí ya láti Bàrígà.
Ìyá wa láti Bàrígà.
Òun lọ dáná, ó dáná.
Ìyá yìí lọ dáná.
Wọ́n ní gbogbo oúnjẹ òun ó ṣe gbogbo ẹ̀.
Wọ́n ní gbogbo oúnjẹ àwọn ògbé.
Ọlọ́run ó ṣe gbogbo yín lẹ́san rẹ̀.
Olúwa san gbogbo yín lẹ́san.
Àfa wa Abdulhafiz.
Àfa wa Abdulhafiz.
Alade.
Alade.
Bádíà làfa wa.
Bádíà làfa wa.
Gbogbo àti máa lọ bádíà wọn.
Gbogbo àti àlùfáà wa, tá máa lọ bádíà tó máa sinmi lẹ́kọ̀ọ́.
Gbogbo wa tá a fà ń wí.
Gbogbo àti àlùfáà wí.
A ti dà fa.
Àwọn àlùfáà wa wọ́n ti
Náà làfa àwọn ṣé Amadu Mutaru ń pè é yọ tíra fún lápò fọ́ọ̀mọ́ ni. Àmọ́ bọ́ọ̀lù, ìfẹ́ bọ́ọ̀lù ń bẹ lẹ́mìí wa.
Àmọ́ fẹ́ bọ́ọ̀lù ń bẹ lẹ́mìí àlùfáà wa.
Mo láìkí bọ́ọ̀dì sínú àwọn máa yù ni mò ń tẹ̀lé.
Kódà àwọn àlùfáà wa wọ́n tún wọ́n sọ pé wá bá mi gbá PS tó bá nà mí fún 10,000.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kódà mi tún máa gbá kíní PS wọn. Ṣé ẹ̀dẹ̀ rí njọ́ tí mò ń gbá bọ́ọ̀lù nílé Bàtúrè, nílé àbàbà wa Jánásì tòní.
Bàbá Jánásì tòní.
Àbàbà Jánásì tàná ní ń bẹ.
Àwọn bàbá ajá sí àná wà ń bẹ́ẹ̀.
Wọ́n jòkó lókè báyìí ni.
Wọ́n ó jòkó lókè.
Èmi máa gbogbo àwọn tí ń gbá bọ́ọ̀lù, àwọn ọmọ kéèké lọ́kọ̀ nu wọn.
Àwọn kéèké ló pọ̀ nù wọn.
Wọn ajá náà ṣe wà ní ó ní òde kankan tó lọ lónìí.
Àyájọ́ wa ní àbá wo lóde kankan tó lọ lónìí.
Mo ti mà nítorí tó fi kó bùtù wáyé ó lóde lónìí.
Tó fi kó kùtù wáyìí.
Ń ṣe à ń gbá bọ́ọ̀lù ńjọ́ kan, wọ́n wá ní àlejò ń wá mi lé.
Wọ́n lálejò wọn àlùfáà wa.
Láti Èkó, láti Èkó.
Láti Èkó.
N bá kó mo bá búùtù náà, mo sá wọ búùtù báwọn náà.
Wọ́n wọ kùtù náà.
Pẹ̀lú jẹ́kíṣẹ́ tí mo fi ń play bọ́ọ̀lù.
Allahu Akbar.
Ló bá ń lọ. Nígbà mo dé wọ́n jẹ́wájú ta, ẹni wọ́n bá ní à pé ẹ̀yin kọ́ ló ń wá.
Bàbá mi jẹ́ sí.
A ní àfa wòlíì, wòlíì, wòlíì ni mò ń jẹ́ ǹgbà yẹn.
Wòlíì, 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 wòlíì.
Wòlíì, wòlíì wọn máa ń pè mí.
Wòlíì nù.
Ó ti yé wa wọn. Kí ló sì fa gbólóhùn wòlíì?
Kí ló fa gbólóhùn wòlíì?
Ìgbà tí Shehu Sásì lè ṣe last kìíní ẹ̀ ń pè wòlíì ni mí.
Nígbà tí mo rán ṣe.
Wòlíì ni mí.
Wòlíì ni mí.
Èmi wá bá àjọ wá wí pọ̀ ṣe mà kí wọ́n pé mọ̀kàn ní wòlíì ni mí. Ní obìnrin kan tó jòkó ọba àtijọ́ kìí wá ń pè ní wòlíì. Ó ní ẹni tí mo wí ni, ó ní àbúrò yín kan dẹ̀ jáde wá, ó wá, ó ní ọ̀ẹ́sẹ̀ gbá bọ́ọ̀lù kọ́, ó ń gbá bọ́ọ̀lù, mọ̀ á jòkó tì. Mọ̀ á ní náà, mo ní ọlẹ́ mọ̀ mímọ́ last year tẹ́nìkan mú wá dọ̀ yín ní Èkó pé ẹ̀dẹ̀ tọrọ fún òun pé òun ó bímọ, kọ́dẹ̀ fún òun ní àǹtú kan fatia, mo sì hàn fún fatia méje iná mọ́ hàn, mo sì hàn fún un, mo ní kó lè mú, àmọ́ ní bá a ti hàn o.
Ordinary party àkọ́.
Méje péré náà ni mo á hàn fún ọ wá nítọ̀ ọmọ àwọn náà, ọmọ kan sì tẹ̀lé ọlọ́mọ àwọn náà ní pé ọmọ oṣù 3 ni. Ó ní náà lòun wá dúpẹ́ rẹ̀. Mo á ní òkè, mo lé mi náà ni mo lè gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀kan. Mo ní mo wọlé lè múra ni. Ó ní à, ó ní kílẹ̀ tún wá ń bí bọ́ọ̀ ládùúgbò nǹkan tọ́lọ́ ń ṣe fún yìí. Mo ní gà, mo ní èmi náà fẹ́ kẹ́nìkan rà mí, mo ní nǹkan fi ń ṣe é ni.
Àbí ṣẹlẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kí ló fà ni pé ìgbà òun Ọlọ́run ò tí ì sọ pé sẹ́ yá gbogbo èyí tá à ń ṣe òun bígbà tí èèyàn kàn ń bóyá èèyàn ń sáfù lọ́wọ́ ẹ̀kújẹ́ bá ń sáfù yóò máa gbọ́ àwọn owó kọ̀ọ̀kan tó máa ń fún wa láwọn owó díẹ̀díẹ̀, àwọn ọmọ aláwí àbí ẹ̀hẹ́n iná ni à ń gbà tí sẹ́ dé fún ṣé Ahmada Mukhtar n tí ń lọ kọ́ nǹkan sí mọ́ dààmú mi. Ìgbà tí sẹ́ dé fún Sheikh Ahmada Mukhtar, wọ́n gbàgbé yìí kì í jẹ́ pété ilé pílì rẹ̀ mọ́kọ̀ sáyè mọ́ bí yàn ní wọn lọ fi ìdí ní sèkọ́ sáyè èyí ń lẹ́nìkan. Ẹ máa gbọ́ ẹnìkan lẹ́nìkan àbáyẹ́sà náà lẹ́nìkan bá ń gbé níjọ́ kan, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ wá ní à níjà gbọ́n ìmọ̀ wọn rẹ̀ fa àjọmọ̀ gbábọ̀lù nífa, àjọmọ̀ gbábọ̀lù ẹ̀yìn lọ́rí, àjọmọ̀ gbábọ̀lù nífa, òun náà wá di tán pariwo kì í nísì.
Láwọn ọmọ lọ́la jáde pé kọ́dà àwọn àṣẹ́kù kan láwọn ọ̀dọ́ mi ní máa wà láàyè wọn gbá wọ́n wọ́n ṣe gbogbo ẹ̀tọ́ dáadáa, àkànnà ni wọn náà tún wá gbé sukó ẹ̀ wá gbé àpò kẹ̀sì kan náà jọlọ ẹ̀ lọ gbé fún wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tí wọ́n sọ̀rọ̀ láyé lẹ́yìn kò ní dáa àwọn ti sàmì ẹ̀jẹ̀ ọ̀rọ̀ rẹ̀ lọ.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúgbò Ọlọ́run.
Wípé eré bọ́ọ̀lù ọ̀hún.
Eré bọ́ọ̀lù ọ̀hún.
Àwa máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí.
Àwọn ọmọ wa bẹ́ẹ̀ dì sí lọ́yọ̀ mi gba dì sí náà.
Ẹlòmíì kú bẹ́ẹ̀ dì sí náà.
Bẹ́ẹ̀ dì sí wọn á di kóòtù.
Ẹlòmíì kú bẹ́ẹ̀ dì sí náà. Èyí tọ́lọ́hún fẹ́ yàn wá rè.
Èyí tọ́lọ́ fẹ́ yàn wá fún àwa rèé.
Tó gbé fún wa rèé.
Èyí tó gbé fún wa nìyí.
Ọkàn fèyí òun ṣe pé ńgbà tẹ ẹ tí àsìkò yín ètò ẹ máa ṣe é ná.
Àwọn obìnrin yẹn ṣe wọ́n mi náà.
Ọlọ́run ò ní dá yín padà o.
Olúwo ní dá yín padà.
Ò ní dá wa náà padà o.
Kò ní dá wa fún wa náà padà.
Dá gbogbo wa náà padà.
Kò ní dá gbogbo wa náà padà.
Gbogbo ẹ̀yọ́ náà, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Gbogbo àwọn ọmọ pátá, Olúwa jẹ́ alábàákà.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Olúwa jẹ́ alábàákà.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Olúwa jẹ́ alábàákà.
Mo bẹ́ẹ̀ ti ń ṣe.
Bá a ti ṣe.
Àwọn tí ó ṣe bẹ́ẹ̀ fẹ́ yín náà tí
Àwọn tó ṣe bẹ́ẹ̀ fáwa náà yóò ṣe fún wa.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammadu Rasulullah.
Yóò sì máa dúpẹ́ fún yín.
Yóò ṣe máa dúpẹ́ fún wa.
Torí gbogbo orú nǹkan báyìí mi ò mọ̀.
Torí gbogbo nǹkan báyìí àwọn àlùfáà wò mọ́.
Mi kàn ń bá tèmi lọ ni.
Àwọn àlùfáà kan bá ti wá lọ ní.
Wọ́n à ń jọ kan, wọ́n gbé mi, wọ́n ní nǹkan lè nǹkan lọ.
Ìjọba dá fún.
Kí n wọ́n ta wọ́n á débẹ̀, wọ́n bá ní tọ́ kílẹ̀ jẹ jẹ bó wọ́n ní à mo ní ta ní ṣe birthday lọ́jọ́ náà. Wọ́n ní birthday kọ́, wọ́n bá fi mi náà ní wo nǹkan, wọ́n ní máa wọ́n bá jẹ tán, wọ́n bá ní tọ́ akara wọn kún làwọn owó kínú ni à owó gbà tá àwa ń lọ ní mo ní à ngbẹ ẹ gbé mi lọ bì kan ìyìn lébi ń pa mí, ẹ sì gbé wá jẹun, mo ní wá jẹun, mo rò pé ẹ rà á fún mi ni, ẹ tún wá ní máa mú owó wá ní kọ́sìn bá ní àbàbá ní ẹ ti ń ṣe wàhálà yẹn kẹ́yìn náà gbádùn.
Ó yẹ kẹ́ bá gbádùn kẹ́.
Yẹ pé kàn wá jòkó kalẹ̀, ẹ máa ka tíra gbogbo gbà ó sì yẹ báwọn ẹ̀yin náà ẹ gbádùn, ẹ rí pé ńgbà tí ńgbà yẹn sì fẹ́ sí ilé rẹ pé ẹ fẹ́ sùn lọ. Wọ́n fi mí sí ẹ̀yà àtúnwá àti àtúnwá àtẹlẹ́yìí kò sí ní tọ́fà kọjá pé Wọ́n ń fẹ́ dáadáa fáfá wọn.
Wọ́n à ń fẹ́ dáadáa fáwọn àlùfáà wa.
Ọmọ kéwù mi mẹ́tọ́ yẹ kí gbogbo bá fà rẹ̀ ó sì ṣubú ní ọmọ wa.
Tí ó máa wá nìyẹn.
Òun sì fẹ́ nàró.
Òun ni àfọwọ́n mi mílíọ̀nù sí ti gbogbo sí ss lónìí lónìí.
Ọlọ́run jẹ́ ní alibarika.
Olùwé ní alábẹ́ríkà.
Asalatu wasalamu alayka ya Rasulallah.
Àmín.
Asalatu wasalamu alayka ya nabiya. Alfa wa eléwu ni.
Bàbá Imam Estate.
Ajanasi baba mamu eléwu ni.
Àjàrà sí bàbá àgbà.
Wọ́n tó kú.
Tí wọ́n tó lọ.
Wọ́n wá dúró dáadáa pẹ̀lú mi púpọ̀.
Wọ́n dúró dáadáa pẹ̀lú àlùfáà wa.
Gbogbo bí tá a bá ń lọ, àjọ ń lọ ni.
Gbogbo bí táwọn àlùfáà bá ń lọ, àjíjọ ń lọ.
Ọlọ́run ó dúpẹ́ fẹ́yìn náà o.
Olùwọ́ dúpẹ́ fún yín.
Ọlá Muhammad Rasulullah.
Ọ̀là Muhammadu Rasulullah.
Wọ́n bá mi ṣàánú lórí yìí.
Wọ́n bá ṣàánú olóyè.
Nígbà tí n sọ́lẹ̀ kan sí wa kí wùmí ẹ̀yìn tí wàá pé wòlíì lẹ́yìn náà.
Wòlíì ni wọ́n.
Mo ní tí ń fẹ́ kọ́ lọ́hùn ṣe. Bó lẹ́yìn ṣe mà pé yẹ̀rísù ní ni. Nígbà tí dákọ̀ yẹ̀rísù ní, mo ní àbáyé wòlíì ni.
Wọ́n kọjá.
Ọ̀tọ̀ ní wọ́n ẹ ọ̀tọ̀ yẹ kẹ́ wò pé bẹ́ẹ̀ mọ́tò ní ń fẹ́ bílé ní ń fẹ́ ni ẹ ṣe mà wípé yẹ̀rísù ní ní ń fẹ́.
Wòlíì ni bàbá.
Wàláyé tí ń rọlẹ̀ kan pé ah, èèyàn ní jẹ́ Habibullah, wàláyé yóò sórí rẹ ni. Ọlọmọsàájì kí á rí i pẹ́ o, ó ṣe gbogbo ń tẹ́ ẹ fẹ́ fún yín.
Kó ṣe gbogbo tẹ́ fẹ́ Kó ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Kó ṣe bẹ́ẹ̀ fáwa náà. Wala subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi.